Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
وسلم. صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
صلى الله على محمد.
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 بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
اللهم صل على سيدنا محمد
محمد
وعلى آله وأصحابه وسلم.
وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد
على سيدنا محمد
وعلى آله وأصحابه وسلم.
وعلى آله وأصحابه.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
مالك يوم الدين.
آمين آمين آمين. Ẹ dákun kí jàmá wa kọ́lọ̀ wọn pẹ̀lú wa, kọ́lọ̀ wọn fọlẹ́sẹ̀ wa jì wá. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ wá ń jòkólẹ̀ kẹ́ foríjì wá, kẹ́ yọ́nú sí wa. Gbogbo ẹ̀yin àfà, ẹ̀yin àfà, ẹ̀yin àfà, kẹ́ foríjì wá, kẹ́ yọ́nú sí wa. Èyí tó gbé ọwọ́ bí ilé ní àwa ṣe ojúṣe tiwa ni, àwa jíṣẹ́ bàbá wa Aláàjì àgbà ni. Bàbá wa Aláàjì àgbà, ipa tó yẹ kí wọ́n kó náà làwọn náà wá kó. Wọ́n là kì í gbélé sunkún ọmọ olókùú. Ńgbà mo wà ńlé tí mo gbọ́ mo sunkún sunkún kó lọ́ fẹ́ dá rẹ̀ sí mi la ó sì dọ̀hùn. Bàbá wa ẹ̀yin náà mọ̀ bí pé bí wọ́n ti ṣe wà, ẹ sì mọ̀ bí wọ́n ti wà pẹ̀lú bàbá wa ìmáàmù tọ́lọ̀ yìí. Bàbá wa ìmáàmù tọ́lọ̀ yìí ò lè sọ̀rọ̀ méjì kó tó sọ̀rọ̀ Aláàjì àgbà. Àwọn tí wọ́n wà pẹ̀lú bàbá láti ọjọ́ nìyí, wọ́n sì dúró tira wọn bí wọ́n bá ríra wọn, wọ́n rántí ọjọ́. Bàbá wa tọ́lọ̀ yìí a máa wá sọ pé níjọ́ tí bàbá wá bí gbẹ̀yìn, níjọ́ tí bàbá wa Aláàjì àgbà wá sí àdúgbò wa ní ìgbẹ̀yìn, tá ń gba sàárà mọ́sálásí jímọ̀, ọ̀kan ni à ń ṣe wá sí Muharram káàkiri tójò lé wa wọnú mọ́sálásí. Àwọn àgbàlagbà rí bí wọ́n ti ṣe pẹ̀lú ara wọn jọ náà. Níjọ́ tá lọ́ọ́ jòkó nulẹ̀ bàbá wa Sàrùmí tá ń gba sàárà mọ́sálásí jímọ̀ káàkiri, àrí bí wọ́n ti ṣe báwọn àgbàlagbà ti ṣe pẹ̀lú ara wọn. Bàbá wa ìmáàmù tó lọ ọ̀dọ̀ Ọlọ́run yìí, wọ́n ń sọ fún bàbá pé bẹ́ẹ̀ mi lọ́ba kọ́ yá ni o, ìfẹ́ kọ́ wà ń bẹ̀. Gbogbo wa là ń gbọ́njọ́ náà bí wọ́n ṣe ń ṣera wọn. Kódà àyà Kùránì ti ń jẹ́ lẹ́nu bàbá wa ìmáàmù tá a jòkó nítorí wọn yìí, àwọn ọmọ kéwù ń gbọ́njọ́ náà. Antum shuhada'ullahi fil ardi.
Ẹ̀yin náà lẹ́ẹ̀mọ jẹ́rìí ara yín. Ẹ má ṣe iyèméjì pa bàbá tọ́lọ́hún gbà lọ́wọ́ wa. Àsìkò bàbá tó, bàbá sì lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àánú Ọlọ́run. Kálukú wọn ń jẹ́rìí bàbá pé èèyàn rẹ ni, èèyàn rẹ ni bàbá. Kọ́lọ́hún bá wa gba bàbá náà sí èèyàn rẹ.
آمين.
Ẹ tún ṣe àmín, àmín. Ọlọ́run ṣàlékún àlùbáríkà àti ẹ̀mí gígùn dáadáa fún bàbá wa Imam Saliu Eléwú. Ẹ bá ń sáámi fún bàbá náà. Mo pè wọ́n ní bàbá àyè àwọn àgbàlagbà ni wọ́n wọ̀. Ọlọ́run jẹ́ wọ́n ṣàlékún àlùbáríkà fún wọn. Lẹ́nu bàbá wa Eléwú náà lèmi tí máa gbọ́ ọmọ yóò bá sọ púpọ̀. Ó ní bí ọba yẹ kéèyàn ó sin gbà, tọ́ba gbowó ń bẹ̀ yóò hun. Àwa sin gbà níyà yín ni. Ikú bàbá wa tó lọ yìí, ó jẹ́ wáàsí fún gbogbo wa. Wọ́n wá ní káwá ṣe fìdá dípò bàbá wa Aláàjì àgbà àti jàmá bàbá wa Aláàjì àgbà, kó èyí táwọn àgbàlagbà ti ṣe látàárọ̀, gbogbo àdúrà táwọn àgbàlagbà ti ṣe ńjọ́ tí ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, àtàwọn ọ̀dọ́ àdúgbò àtàwọn àgbàlagbà àdúgbò, Ọlọ́run lọ́mọ yẹ Kùránù tí wọ́n ti sọ kalẹ̀, kọ́lọ́run lè ṣàánú bàbá yìí náà ni. Ọlọ́run mọ́sàbá ṣàánú bàbá, kígbẹ̀yìn bàbá náà kó tó wá dáa fún gbogbo wa. A ṣe fìdáwù náà, a ti lọ bí kábàrí bàbá, a ti lọ ṣàdúà lórúkọ bàbá wa Aláàjì àgbà. Tààrà alẹ́ Aláàjì àgbà náà láti dé yìí, ọ̀dọ̀ bàbá náà láti lọ pé a ti darí o. Mo wá ń bẹ̀ yín tẹ́ jòkólẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run o.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀rọ̀ Ọlọ́run náà lágbọ́ yìí. Inú mi wá dùn pé níjọ́ bàbá ti wọlé làwọn àfáà ti ń ṣe wá sí oríṣiríṣi tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run. À ń ṣe léyìí kí wọ́n fi lè mọ̀ pé kódà àwọn ará àdúgbò àdáńgbà yìí, wọ́n ṣe òkú bàbá náà, wọ́n ṣe òkú bàbá yìí. Allahu akbar. Ìmáàmù wa
أعوذ بالله من الشيطان الرجيم.
ntí mo kó lọ́wọ́ ni bàbá wa Yusuf imam ní Maraba.
بسم الله الرحمن الرحيم.
Ẹ tí ìjòkó ni
وبه نستعين.
wọ́n ti. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين.
Ọlọ́run jẹ́ ó ṣeéṣe fún wa.
آمين.
Afọláàánú Ọlọ́run bẹ lọ́run. Gbogbo tí jẹ́ àlùbáríkà tí ń bẹ ládùúgbò ní Ọlọ́run máa kà kú nínú àwọn àdúgbò ọ̀wọ̀ ta ní Ìlọrin náà la wà yìí. Àdúgbò ọ̀wọ̀ ni nípa àwọn ẹni Ọlọ́run, nípa gbogbo àwọn àfáà, àwọn wàlíyé Ọlọ́run tó ti lu àdúgbò ní, àtàwọn tó kú mẹ́lẹ́ ní, àtàwọn àfáà wa gbogbo tẹ́ wọ́n kú fún wa lẹ́ni náà, àfọlá wọn bẹ lọ́hùn. Gbogbo tí yẹ àlùbáríkà àti gbígbàdúrà Ọlọ́run jọ wà lára wa bá ti wà yìí.
آمين.
Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run àlè mọ́fẹ́nu kan áyà kan àbí méjì ni ká tó ṣe fìdá. Ńgbà tí àfa tí wọ́n ní kó kí Alukurani, ọ̀dọ́mọdé tí tó fi Alukurani bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún wa, ó fún wa nílé ìlànà al-aqilu mu'allafun min al-awham. Nítawọn kan bá sọ ni wọ́n náà máa fi ro tiẹ̀ tó sọ.
Ọmọ wa tó sọ̀rọ̀, AlhamduliLlahi alladhi khalaqa as-samawati wal arda wa ja'ala adh-dhulumati wan nura thumma alladhina kafaru bi rabbihim ya'dilun.
الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون.
Gbogbo Ìlọrin, gbogbo Ìlọrin.
هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون.
Ọlọ́run jẹ́ bá wa ké gbogbo ẹnikẹ́ni.
وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون.
Àyà mẹ́tẹ̀ẹ̀ta ní náà ti tó.
الله.
Àmọ́ tí ó dùn mọ́ mi ni pé àwọn àlejò ń bẹ láàrin wa. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé lọ ní olórin kan tá a kọjá Kùránì lọ. Tuntun àyà náà kí gbogbo wa ní ká wá ké.
الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون.
La ilaha illa.
هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون.
Àyà mẹ́tẹ̀ẹ̀ta tá a ké ní. Àyà mẹ́tẹ̀ẹ̀ta ó ti tó. Níjọ́ táyà mẹ́tẹ̀ẹ̀ta ní bò wá bá níbi Muhammad. A gbọ́ wípé ẹgbẹẹgbẹ̀rún màláìkà lọ́nà 70 ni wọ́n tẹ̀lé wa. Àwọn àlọ́rí nípa àmàwámọ̀ Ọlọ́run mọ́gbà ní dáadáa ni Ọlọ́run mọ́gbà kúrò lọ́wọ́ wa o. Gbogbo orí tọ́mọ àlọ́rí kọ́ Kùránì ni.
واضرب لهم مثل الحياة الدنيا كماء إن أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح.
Abábra wúfì.
أكرمكم الله.
Gbogbo sẹ́kì ní yẹn sọ̀rọ̀ nù. Tọ́ba wa rí bẹ́ẹ̀, ẹ dákun nítorí tọ́lọ́hún. Ọ̀rọ̀ méjì ni ọ̀rọ̀ méjèèjì náà. Abábra wúfì.
أكرمكم الله.
Àsìkò tí bàbá wa.
واضرب لهم.
Abábra wúfì.
واضرب لهم مثل الحياة الدنيا كماء إن أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح.
Kálí sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam. Ẹ dákun, a wà níwájú Ọlọ́run.
Allah.
A ti rí àwọn aláṣẹ wa tí wọ́n ń wọlé. A fi Ọlọ́run náà kí wọ́n pé kí wọ́n máa wọlé. Ọlọ́run ọba yín mú ààyè náà lọ́wọ́. Ọlọ́run níjà yín náà dàrú mọ́ yín lọ́wọ́. Ọ̀rọ̀ méjì ló wà ńlẹ̀. Àwọn tá a jòkó lẹ̀ ní ìsìn tá a jọ sí fìdá. Likulli ajalin kitab.
Allahu akbar.
Àsìkò bàbá tó, bàbá lọ jẹ́ Ọlọ́run nípè. Bàbá òkú, bàbá síwọ́ ọsẹ́ ni. Iṣẹ́ tí bàbá ti ń ṣe é bọ̀, gbogbo wa la gbọ́ làbárí bàbá wa Imam Alhaji Suleiman. A sì mọ̀ wọ́n dáadáa pẹ̀lú pé wọ́n soríire kíkẹ́ Al-Qur'an. Ọlọ́run sì ṣe wọ́n láàfáà, ó ṣe wọ́n ní wàlíyì ẹ̀. Bàbá wa Imam Alhaji Suleiman, Imam Adangba, wọ́n lọ ayé wọn dáadáa, wọ́n wá tún síra dáadáa. Ọlọ́run yẹn sábà kó méjèèjì pọ̀ fún yàn, kí wọ́n bí yẹn dáadáa, kó wá lo ayé dáadáa, kó tún wá síra dáadáa. Bàbá wa Muhammadu Juma, ilé méjì ń dádí lókèlélè, ẹ̀gbọ́n bàbá wa Alhaji Yusufu Bature, ìmáàmù wa Bature, ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n jọ gbé kọ̀lé dáadáa sọmọgbà, wọ́n gbé ìkọ̀lé ní Èkìtì lọ́hùn, wọ́n jọ sí lọ́hùn púpọ̀. Ọlọ́mọsàbá akẹ́wọ̀n pọ̀.
Àmín.
Bàbá wa ìmáàmù tó lọ ọdọ́ lọ́hùn yìí, Al-Qur'an ní thumma qada ajalan wa ajalun musamma inda.
ثم قضى أجلا وأجل مسمى عنده.
Gbogbo wa yìí lọ́ba ti yòókù lẹ̀ yìí, kálukú ló ní ajalu tiẹ̀, kálukú ló nígbà tá a bù fún tí ó sì mà. Ọlọ́run dá kálukú wa kọjá mọ̀gbà wọn ló bù fún, bẹ́ẹ̀ ni a bá mọ̀gbà tọ́lọ́run bù fún un ni pé lónìí lọ́mọ lọ lọ́bọ̀, kódà kò ní jẹun àárọ̀ lẹ́kọ̀ọ́ tọ̀sán.
Allah.
Ọwọ́ àfi ti kálukú pamọ́ fún. Kì í sọ̀rọ̀ náà. Thumma qada ajalan wa ajalun.
ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون.
Al-ajal, ìgbà tọ́lọ́run máa bù fún yẹn ni Ànábì Muhammad Ẹni gbàgbọ́ sí pé kálukú lásìkò tiẹ̀, kálukú lásìkò tiẹ̀ tọ́lọ́ bù fún.
Sallallahu alayhi wa sallam.
Ànábì àmọ́ wá sọ fáwọn sábẹ́ ẹ̀.
Sallallahu alayhi wa
La tadribu ima'akum ala kasri ina'ikum fa inna la ajala ka ajali nas.
Allahu
Ọmọ ọ̀dọ́ yìí tẹ́ náà lọ gbá bọ́ wátọ́ wá fọ́ ẹ mọ̀ náà o. Abọ́ tó gbé dání ní náà nígbà tiẹ̀ ìgbà tiẹ̀ lọ́tọ̀.
ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون.
Ayé tẹ́ wà yìí.
كماء
La ilaha illa.
أنزلناه من السماء فاختلط به نبات الأرض.
Kí ni wọ́n fi ọjà láyé? Ipò wọ́n lọ wà ayé afábàrà wúbi.
Na'am.
Masalu dùnìyà.
واضرب لهم مثل الحياة الدنيا.
Kò sọ́mọ lọ́rí tí ò súnmọ́ Al-Kùránì.
كماء أنزلناه من السماء فاختلط به نبات الأرض.
Ọlọ́run jẹ́ bá mi gbọ́ yé. Afábàrà wúbi.
Na'am.
Nǹkan 12.
Masha Allah.
Ó yẹ kí gbogbo àwọn tajú kó yẹ ọmọ nípa ayé kò wá yé wa. Bá ṣe lówó bá ṣe nípò làwọn. Wadribu lahum.
واضرب لهم مثل الحياة الدنيا.
Jẹ̀mọ́ bá wa kẹ́lẹ́.
كماء أنزلناه من السماء.
Afábàrà wúbi, ipò tẹ̀ ń lépa láyé tá a fẹ́ níbẹ̀ òní inú wo ní dùn sáyà yìí.
Na'am.
A sì ké.
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح.
Ayé tẹ́ wà, ayé tí gbogbo wa wà yìí, ayé gan nígbà tá a bù fún tí ó lò.
Allah.
Ó sì níbi tó ti lòdì nísìn, ó kù iye tó kù. Ayé Ọlọ́run ní sàyè àwọn àjọ rẹ tí wọ́n ń sòkú nì, òkú wọn kú, ìyá wọn kú, bàbá wọn kú. Wọ́n á sọ fún wọn báyé ti mọ.
Allah.
Àyèmàbáyé ti mọ ìdáwọ́láàmú àbábọ̀rọ̀wùfì.
Akramakumullah.
Ọlọ́run ní àpèjúwe ayé kíni?
Kàmá
Gbogbo yín mo fẹ́ kẹ́kẹ́ ni.
Kàmá anzalnahu minas samaa.
Ọ̀nà kẹ́tí mo fẹ́ kọ́ ọba wí náà nù. Kódà má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ, kálukú mùsùlùmí lọlé.
Wadrib lahum mathala al-hayati dunya kama anzalnahu minas samaa.
Ara wa sì ń kó òdodo. Ọlọ́run sọ fún wa wa Nabi Muhammad. Ipò kan ní lépa láyé ni, mo fẹ́ dà bákan ni, mo fẹ́ rí bákan ni, ayé tẹ́ fẹ́ dìpò mú bẹ́ẹ̀. Ẹ mọ̀ bó ti mọ.
Kama
Ọlọ́run gẹ́gẹ́ bí omi láyé rí ẹ̀yin àfa ìmọ̀ọ́mọ̀ amaraba.
Anzalnahu minas samaa.
Ó yẹ kẹ́yìn alákọ̀wé, ẹ̀yin tẹ́ mọ̀wé tẹ́ ní mímọ̀, ẹ̀yin àfa, ká fèsì reality ká lè sòótọ́. Ọlọ́run ní báyé ti mọ kàmáìn.
Anzalnahu minas samaa.
La ilaha illallah.
Kama anzalnahu minas samaa.
Ẹnu wa ti kó àti akésúràtù káfí nígbà ìmọ̀ye. Àmọ́ ńgbà débẹ̀ àmọ́ ti wí. Ẹnu bá sì fi wáyé nìkan làwọn. Ta ló ní ọmọ fi Kùránù wáyé? Ta ló ní ọmọ fi súràtù káfí wáyé? Ayé wo ni?
Wadrib lahum mathala al-hayati dunya kama anzalnahu minas samaa.
Ẹ̀yin àfa ẹ̀ sì tán lẹ́ka gbé Kùránù kalẹ̀. Èyí ti ṣe tọ́lọ̀ ń fi ayé wé Ọlọ́run ní ayé tẹ̀ ń lò yìí. Kàmá
anzalnahu minas samaa.
Ànábì ní inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura.
Inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura.
Àwọn èèyàn bá mi kọ́ Kùránì. Ìjà wà ní ọmọ tọ́lọ̀ tá níbi fi wá sọ Ọlọ́run pé ẹ̀ bá mi ké.
Inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura.
Ayé kàmá
Kama
Bàbá ní ká fa kàmá kógùn nítorí Hamzatu lọ́tẹ̀lé.
Kama in anzalnahu minas samaa.
Ayé dàbí omi kàmá ayé wá dàbí omi.
Anzalnahu minas samaa.
Ayé dàbí omi.
Anzalnahu minas samaa.
Ayé wá dàbí omi tá a sọ̀kalẹ̀ láti sánmà. Àwọn àfọwọ́ ní èsì tọ́lọ̀ ń fi ayé wé omi. Gbogbo wa ta jòkó ìlàkà yìí wọ̀ lọ́bẹ̀. Èsì tọ́lọ̀ ń fi ayé wé omi. Ẹ̀ sì pé sáwò.
Na'am.
Kàmá
Kama anzalnahu minas samaa.
Afọlọ́wùbí innama dunya fana.
Innama dunya fana'un laysa lid-dunya thubutun. Innama dunya kabayti nasajatu al-ankabut.
Ẹ má bínú ẹ̀yẹ onípò.
Kullu ma fi al-amri an qalilin sayafutu.
La ilaha illallah.
Walaqad yakfika minha ayyuha at-talibu qutu.
Ayé wa dàbí omi. Ẹgbẹ́ bá ìròyìn ẹ̀kọ́ lẹ̀.
Lọ́ba kọ́ lè ní fẹ́ lè sùn tí lè mọ́.
إنما الدنيا بلاء ليس للدنيا ثبوت. إنما الدنيا كبيت نسجته العنكبوت.
Àfọ̀bùrọ̀ wúfì gbogbo jẹ̀mọ́ àtẹ̀mí náà mo fi bára mi wí.
نعم.
Ayé dàbí omi, èé ti ṣe tọ́lọ́ fi fi ayé wé omi.
الله.
Èé ti tí làákà yìí wọ ọlọ́bẹ̀ táwọn wọ́pọ̀ táwọn Ọlọ́run bá ṣe mọ Ọlọ́run.
نسير إلى الآجال في كل لحظة.
Lójúmọ́ lọ́jọ́ ayé wọ́n sì ń dínkù.
وأيامنا تتوى وهن مراحل.
Ànábì Nuhu alayhi salatu wa salam,
عليه الصلاة والسلام.
ẹgbẹ̀rún ọdún, ẹgbẹ̀rún ọdún, 400 ọdún àtàádọ́ta ọdún, 140, 1450 years ìlànà Ànábì Nuhu lò láyé o. Tani mo fi ṣàpèjúwe Ànábì Nuhu? Ó lo ẹgbẹ̀rún ọdún kan, 400 ọdún àtàádọ́ta lóró lẹ́yìn kẹyìn náà ni. Innama dunya fana'u.
إنما الدنيا نسجته العنكبوت.
Ànábì Nuhu nìkan ni fi ṣàpèjúwe ká ló máa lọlé. Èé ti ṣe tọ́lọ́hún fi ayé jọ omi, Ọlọ́hun fi ayé jọ omi, jọ omi, wá gbómi kalẹ̀ nu yàrá rẹ̀ kí wọ́n náà mọ́ lọ́hùn. Ayé dàbí omi.
أنزلناه من السماء فاختلط به نبات الأرض.
Nítorí kí ni àfàbùrà wúfì ayé darí ni àti jọ omi. Nítorí àwọn omi tẹ́ ẹ rí ni ẹ pé sínú báàfù ni o, ń bẹ nínú odò ẹ̀ ń wo ni o.
وقيل
Ayé omi ntáyé fi dàbí omi ni pé
لأن الماء ليس له قرار.
ẹ̀rí gbogbo mi bá wà náà nínú báàfù abẹ́ ń wo ìmọ̀ mi náà ni báyé tí mọ̀ mi nù.
كذلك الدنيا.
Báyé ti rí nu, ayé ò ní dúró sójú kan.
نسير إلى
Àbábọ̀ wúfì ayé ọ̀sẹ́ kò ní sẹ́tù, kò ní sẹ́tù táfi lọ́pàdé Ọlọ́run.
الله. لا إله إلا الله.
Ọlọ́run fi ayé jọ omi nítorí nǹkan méjìlá. Nítorí kíni?
Nǹkan méjìlá.
Ìlú àfáà ni mo wà, ọ̀dọ̀ àwọn àfáà náà sì ẹ̀yin náà lẹ́sìn jòkó yìí. Ọlọ́run wá fi ayé ó fi jọ omi nítorí nǹkan méjìlá. Ǹjẹ́ Suratul Kahfi káyà náà wà? Ìmọ̀ mọ́raba dákun sọ̀rọ̀ wọn náà àfáà gbogbo wọn yìí.
Masha Allah. واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء.
Ẹ̀ka àyà ni ẹ méje. Bẹ́ẹ̀ yẹn bá máa yà yìí tó sì mọ́ yìí tó gbọ́ yé, gbogbo ayé tí wọ́n wá kiri yóò máa wọ́ kiri ni.
الله.
Bàbá sì wí pé àwọn ẹnu àwọn àfáà yẹn dùn, wọ́n lẹ́ni tí ó wọ ni lẹ́wù tọrùn ẹ̀ láwò. Gbogbo àwọn àfáà tí ń bẹ láyé lónìí kò sólòsì nínú wọn mọ́, kò sì ní sí.
آمين.
Kàmọ́
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء.
ẹgbẹ̀rún ọdún, 400 ọdún àtàádọ́ta lànàbì Nuhu lò. Ànábì Nuhu dọmọ ọdún ọmọ 100 ọdún lọ́lọ́run tó ń rẹ̀ ń sẹ́ 100 ọdún. Bàbá wa tó kú lẹ́nu 91 years.
الله.
90 àtẹyọkan bàbá lò nínú àwọn tẹ́mi. Bàbá wa tó kú lẹ́nu mílẹ̀ ni mu'ammirin.
الله.
Mílẹ̀ ẹ̀yin àfa mílẹ̀ ni mu'ammirin aláwọn iye kan náà àwọn èèyàn láyé tá n pè ní àwọn al-mu'ammirin, àwọn tó ń pẹ́ mi wọ́n gùn jù nínú wọn lànà Nuhu wa.
من المعمرين.
Ẹgbẹẹgbẹ̀rún ọdún lọ́nà méje lọ́lọ́run bù fún ayé pé tó lónìí, ó ti wá ní iye ta lónú ẹ̀. Ẹgbẹ̀rún ọdún kan, 400 ọdún àtàádọ́ta nínú wúlò òun nìkan. Abábọ̀ wúbi innama dunya fanahu.
أكرمكم الله. إنما الدنيا فناء ليس للدنيا ثبوت.
إنما الدنيا كبيت نسجته العنكبوت.
Ayé tẹ wá rí ni kàmá in.
كما إن أنزلناه من السماء كماء إن أنزلناه من السماء.
Ayé wa dàbí omi tá a sọ̀kalẹ̀ tẹ̀ ń wò ẹ̀ ti bẹ̀ mímí Ọlọ́run. Sẹ́ni pé mi inú garawa kò ní sẹ́tù yóò mọ̀ mí náà ni. Báyé ti rí nu.
وقيل
Àwọn àfáàní àtúgbọ̀ kan sí.
لأن الماء إن أمسكته تغير ونتن كذلك الدنيا.
Ayé ntẹ́ fi jọ omi lọ́nà kejì wọ́n tó ń kọ́ lẹ̀. Ayé jọ omi níta omi tó o bá pọnmi sínú báàfù kan àbíbì kan ló gbé sí kága ìyára wà náà tànà yóò yí padà nígbà tí ètò ọjọ́ yóò máa ń di bí ọ̀sẹ̀ kan tó bá lọ wò.
كذلك الدنيا.
Yóò yí padà yóò máa rùn. Bẹ́ẹ̀ náà láyé ayé yóò yí padà yóò ní búrọ́fù kan.
نسير إلى الآجال في كل لحظة.
Gbogbo ẹ̀yin tẹ́ dúró gbọ́ Kùránì yìí.
وأيامنا تتوى وهن مراحل.
Gbogbo ẹni Ọlọ́run bá ní ọgbọ́n tó sì tẹ̀lé a kò ní níṣòro wájú Ọlọ́run.
نسير إلى الآجال في كل لحظة وأيامنا تتوى وهن مراحل.
Ẹlòmíì tẹ ọjọ́ kan ló kù kò sì mọ́ rẹ̀ yóò sì mọ̀ bẹ́ẹ̀ láàrin wa yìí. Ẹlòmíì mi oṣù kan ló kù kò mọ́ rẹ̀.
قل لكم ميعاد يوم لا تستأخرون عنه ساعة ولا تستقدمون.
Fala ta'jal alayhim.
فلا تعجل عليهم.
Ọlọ́run wà Nabi Muhammad àwọn kẹfìrí tí ń dọ̀ọ́lá mú ni la ta'jal alayhim innama
الله أكبر.
na'ud Allahu akbar wala ta'jal alayhim.
فلا تعجل عليهم إنما نعدهم عدا.
Aya ni ba nínú jẹ́lẹ̀ afábàrà wúbi Innama na'uddu lahum addan.
أكرمكم الله. فلا تعجل عليهم إنما نعد لهم عدا.
Àwọn èèyàn rẹ̀ ni. Wọ́n bí wọ́n ti jòkó tiẹ̀ wà ní Muhammad. Àwọn tí ń dọ̀ọ́lá mú.
فلا تعجل عليهم إنما نعد لهم عدا.
Gbogbo bẹ́ẹ̀ ti jòkó ni èmi Ọlọ́run ìṣirò mímí yín. Tọ́ba débi tí òkú yóò dùn ó.
الله.
Wala ta'jal alayhim.
فلا تعجل عليهم إنما نعد لهم عدا.
Sẹ́yìn wájú ọjà àdúrà nù Kúránì.
ولا تعجل عليهم إنما نعد لهم عدا.
Ìmọ̀ maraba Ọlọ́ni a má kẹ́jú pé ìmú wọn ní mú wọn ìmú wọn ìṣirò mímí wọn ni.
Allah.
Ọba pé yín wọ́n dùn pé ẹ̀dùn lọ lórí ni yóò dùn ó.
فلا تعجل عليهم إنما نعد لهم عدا.
Wala
فلا تعجل عليهم إنما نعد لهم عدا.
Anfas na ó dùn lahum anfas mímí sí gbogbo wa mí.
Allah.
Wọ́n ń kà á àwọn kan ń kà á bọ́ba ti parí ọ̀tọ̀ nù.
الله.
Tí ìmáàmù parí ni anfas tiẹ̀ parí. Hayatuka anfas.
حياتك أنفاس.
Hayatuka anfas.
حياتك أنفاس.
Tu'addu ni.
تعد فكلما مضى نفس منها نقصت به جزء.
Bẹ́ẹ̀ni ti dúró yìí mímí tí mi òkè wọ́n ń kà á.
يميتك ما يحييك في كل ساعة.
Bẹ́ẹ̀ni ọ̀bá gbọ́dọ̀ lọ́sibítù wọ́n á ní ẹfun lọ́kísìnyì ẹgbẹ́ sí lẹ́nu kó lè rí mímí ẹ̀ bí mímí láti parí ọ̀lọ́ náà ni.
يحدوك حادي ما يريد بك لهزئ.
Wọ́n pe ọ́kísìnyì wọ́n á ní ẹgbẹ́ sí lẹ́nu kó lè bá rí mímí mi. Ẹ̀yìn bàbá wa bí mímí ìtọ́lọ́hún tó ní mi bá parí ńkọ́.
ولا تعجل عليهم إنما نعد لهم عدا.
Ó sì mí mọ lọ mọ́dá ńlọ olórin ńlọ jọba mímí rẹ ló fi ń bẹ láyé. Ńgbà mímí ní bá pin ọtán kọ́ bá òye pé òun wakọ̀ ọ lọ, ẹni tí ń wakọ̀ ọ lọ
حياتك أنفاس.
tí gbóòsì ló sì gbé wọn gbóòsì ló wá tún bàbá ẹ kú o àti ti kú sí dìísẹ́.
الله.
Àǹfààní rẹ ti parí.
حياتك أنفاس تعد فكلما
Wọ́n ka mímí rẹ̀ hùn bí mítà tí ń rọ̀nù ni wọ́n ń kà.
فكلما مضى نفس منها نقصت به جزء.
Ayé tẹ̀ wá ń bẹ̀ wọ kàmáì.
أنزلناه من السماء.
Nítorí pé omi bí omi. Rọ̀wùbí.
أكرمكم الله. وقيل لأن الماء يأتي
Katiratan katiratan.
قطرة قطرة ويذهب دفعة واحدة.
ويذهب دفعة واحدة. Ẹ̀gbọ́n Ọlọ́run ní ìsí ọ̀rọ̀ sọ, mo fi ayé wé omi, ọpọlọ yóò sì ronú. Bómi ọba máa dé yóò máa wá díẹ̀ díẹ̀ díẹ̀.
قطرة قطرة.
Kànga náà tí ì lómi àmójú ń lọ, àmọ́ àwọn kànga ò tí ì lómi, yóò máa wá wá katiratan katiratan wọ́n yẹ sábùdú fún àtàn wàhídà.
قطرة.
Njẹ́ tí ọba lọ yóò sì gbẹ.
الله.
Báyé ti rí nu njẹ́ tó bá ká ikú ní ẹ lọ náà ni.
كماء إن أنزلناه من السماء فاختلط به نبات الأرض.
Ẹ kálukú wọ́n ronú sí pé ayé kàmá in.
أنزلناه من السماء.
Ó dàbí omi tá a sọ kalẹ̀.
فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح.
Báyé ti mọ̀nù. Afa Abrahuvi.
أكرمكم الله.
Àwọn afa ní bó ti mọ̀nù.
وأيضا لأن الماء يستر الأرض.
Alimawu yasturu al-arda ẹlẹ́kẹ̀ẹ́ nínú afa Imam Maraba. Omi tẹ omi ntí mo fi ayé wé omi. Ayé dàbí omi nítorí pé omi bí máa ń rọ̀ yasturu al-arda yóò wá bolẹ̀ kò tí bolẹ̀ yìí là ń ká gbogbo wa ti ń kápẹ́ ìwùtọ́ ní gbogbo ẹ ti tutù.
كذلك المال يغطي عيب الرجل.
Bẹ́ẹ̀ náà ni owó téèyàn máa ní ni owó láyé yòókà tí àìbá rọjò bẹ́ẹ̀ bá nílẹ̀ ìfilà bọ́bá náwó wọ́n sì gbàgbé láìfi ẹ̀. Ẹ kódà bí ń jẹ́ tán bẹ́ẹ̀ yẹn bá ti lówó lọ́wọ́ alimal owó yòókà tí láìbà.
الله.
Gbogbo láìfi téèyàn bá ṣe wọn ò ní rí wọ́n lè yàn dáadáa ní òun kò ní bí bá ti ń díjọ́ kan àfà yóò gbẹ́ kó rẹ́sì níwá ni a máa pín ni ó sì nílẹ̀ ìfìlà.
الله أكبر.
Owó ni ọ̀jẹ̀ nílẹ̀ ìfìlà mọ́ omi bó ti rí nu.
وأيضا لأن الماء طبعه النقصان كذلك
Èmi Ọlọ́run fi ayé wé omi nítorí pé omi tábùrùhù
النقصان.
Bẹ́ẹ̀ bá gbómi kalẹ̀ ìmọ̀ dínkù sí ni kì í lékún. Bómi máa ń bẹ nù kúndùn odò náà ń gbẹ díẹ̀ díẹ̀ kódà àwọn ń fẹsẹ̀ kọjá abẹ nísìn omi máa dínkù ni kì í lékún. Ayé náà máa dínkù ni kò ní lékún sí i.
الله أكبر.
Àwọn àfààní Ọlọ́run ní kàmá in anzalina.
كماء إن أنزلناه من السماء كماء أنزلناه من السماء.
Ànábì Nuhu tó wá lọ 1,400 ọdún àtàdọ́ta ọdún. Ànábì Nuhu ó bẹ̀rẹ̀ ẹsẹ̀ jẹ́ nígbọ̀dọ̀ ọmọ 200 ọdún. Ọwọ́ ajíṣẹ́ fáwọn èèyàn rẹ̀ 1,050 ọdún, 950 years lè jíṣẹ́. Wọn ò gbà fún àbí omi túfàlù wá tún dé ọ̀parí. Ànábì Nuhu tó wá lọ 200 ọdún lẹ́yìn omi túfàlù. Ayé kan yìí náà yìí bá wọ́n wá ń bi Ànábì Nuhu ńgbà tó kúrò láyé. Wọ́n ní wà Ànábì Nuhu kayfa wajadta dunya, báwo ló tẹ̀sẹ̀, báwo ló ṣe, báwo ló ti rí ayé tà ń lò yìí, ayé ti rí wà Ànábì Nuhu.
عليه الصلاة والسلام.
Ànábì Nuhu ní ayé Ẹni ó lu 1,000 ọdún ó di 50 tẹ́ ẹsẹ̀ wá sí. Títún fáànù dé tó kọ́ àwọn yẹn kó lẹ̀ tó tún wà lọ́gọ́rùn 2 ọdún lẹ́yìn ẹ̀. Níbo lẹ́yìn bí Nuhu kú sí rí? Níbo ló kú sí? Níbo ló mọ̀ níbo kú sí? Ó kú sí Maka.
Allah.
Bí kálukú bá ṣèjọ rẹ̀ tí yàtúyàtú tán, Maka wọn wá darí sí. Ní Maka ló kú sí. Bẹ́ẹ̀ máa ń bọ̀ látara Hatimu yẹn wọ́n ti Makama Ibrahim níbi sàárè rẹ̀ wà nù.
Allah.
Kàmá
كماء أنزلناه من السماء كماء أنزلناه من السماء.
Ìgbà tí màláìka kú dé, ọlọ́ọ̀lá níbi Nuhu àsìkò rẹ̀ tó.
Allah.
Wà níbi Nuhu, màláìka kú ní wọ́n yìí tafi Nuhu, ó ní wọ́n Nuhu.
كيف
Kayfa wajadta dunya. Ha ha, bọ́ọ̀lù ti rí ayé yìí sí? Ó ní ra'aytu dunya kadarin laha babani. Ẹ̀gbọ́n tí ànábì Nuhu fàyè wí ni.
Na'am.
Ó ní ayé kadarin laha babani, ayé dàbí ilé, laha babani, ilé tó lójú méjì, ó lè gba bí wọlé kó ọgbọ̀n jáde. Dakhaltu min la ilaha illallah.
Allahu akbar.
Dakhaltu min hadha wa kharajtu min ukhra. Bí ìgbà tí mo gba bí wọlé tí mo wá gbọ̀n jáde báyìí tí mo náà.
Allahu akbar.
Kí ló fẹ́ mú láyé?
وأيضا لأن الماء يكون في موضع كثير وفي موضع قليل.
Ayé tẹ̀ rí mi. Ọlọ́run o, afanabi Muhammad bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa Imam Suleiman, wọn ò ní ìdí àdúà, wọn tó wá ní ìdí àdúà. Ẹ má sì gbọ́ o, kí ni mo ní o ṣe?
Wọn ò nídìí àdúrà, wọ́n sì nídìí àdúrà.
Nítorí pé Ọlọ́run ti parí ẹ̀fọ́ anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wàhálà wọn ti wọ́n pọ̀. Bàbá tó lò ní 81 years láyé, kódà wọn làwọn ni wọ́n pè irun fájìrì, irun àsùbà àwọn ni wọ́n tún pè, àbí ẹ̀kọ́ ni? Bàbá wa lo ayé ẹ̀, wọ́n wá wo bí wọ́n ṣe lo ayé ẹ̀, wọ́n wo bí wọ́n ṣe lo tiẹ̀. Wọ́n wá ní Ọlọ́run wá parí ẹ̀ pé ẹ̀yin tẹ́ ẹrú sí mi, bọ́kù kan bá kú, ìdá balaga abudi arba'ina sana.
40 سنة عافيته من البلايا الثلاث.
Nípa yọ̀rọ̀ mi. Ẹ̀yin jẹ̀mọ́ tẹ́ ẹ máa ṣe birthday, ẹ̀yin àpé mo fẹ́ ṣe birthday mi, ọ̀dẹ̀ ìmọ̀tẹ́rì mi birthday. Ìdá balaga abudi arba'ina sana, bọ́mọ bẹ́ẹ̀ bá lọ ayé bọ̀ tó bá lọ ọmọ 40 ọdún, ọmọ 40 ọdún mẹ́rin láàrin wa yìí o.
Masha
Àbí òsì àbá mi Abdulrasaq ìmẹ̀, àbí òsì Samba kìtì sá lọ òun kẹ̀kọ́ 40 ọdún. Ẹ mọ̀jà tán rẹ wa, àwọn ọmọ 40 ọdún sínú wa. Ìdá balaga abudi arba'ina sana ntàfi sàdúrà nù.
عافيته من البلايا الثلاث.
Bọ́ọ̀rù mi máa lu ayé tó bá dogójì ọdún láyé, àfẹ́tù wúmínà balaya thalath, àwọn àdéhùn mẹ́ta kan bẹ̀rù ní ìjọ́dá rẹ̀ mọ́.
من الجنون.
Ẹni ọba ti lọ ọmọ 40 ọdún pé lágbájá wá ya wèrè o, ẹni gbọ́ mọ́.
والجذام.
Ẹ̀tẹ́ jáde lára o, ẹ̀tẹ́ ò ní wá lára ẹ̀ mọ́.
والبرص.
Kó lè ẹ̀tẹ̀ tútù ò ní wá lára ẹ̀. Àwọn àdéhùn mẹ́tẹ̀ẹ̀ta ni ẹni ọba ti dogójì ọdún ó ti kọjá ẹ̀.
وإذا بلغ 50 سنة.
Bẹ́rù mi máa wá lu ayé lọ, mo tọ́ ọmọ ọdún mélòó nísìnyí o, tí máa ti ń tọ́ ọmọ 50 ọdún.
أحببت إليه الإنابة، أي حاسبته حسابا يسيرا.
Bẹ́rù bẹ́yẹn bá lọ dọ́mọ 50 ọdún láyé, hababtu ilé ìnáàbà, ẹ̀mí rẹ̀ wà sọ fún pé ẹjẹ́ mi náà máa lọ wíìlì dí o, ẹjẹ́ mi náà máa kírun àwọn déédéé o. Bí ó ṣe padà síwájú Ọlọ́run náà, ẹ̀mí rẹ̀ wà kó sí ayé wàá sùn.
إذا بلغ 50 سنة حاسبته حسابا يسيرا.
Ẹrú mi wọ́n bẹ láyé oṣù 50 ọdún, bọ́ọ̀dì kìámà tí ń bá sírò ọ̀sẹ̀ rẹ̀, hasabtuhu isaba yasira, èmi Ọlọ́run ní fún ní sùúrù tó lágbára.
وإذا بلغ 60 أحببت إليه الإنابة.
Ẹ máa wo. Bẹ́rù mi máa wá ń bẹ títí ọwọ́ alọ́gọ́tọ̀ ọdún, bí ó ṣe padà sọ́dọ̀ Ọlọ́run tí ó máa sin lọ́run dáadáa ni wọ́n wá kọ́. La ilaha illallah.
إلى الله.
Ọlọ́run o, ẹrú mi bó bá sinmi títí Ọwọ́ àfidọ́mọ 90 ọdún, ọdẹ 70 ọdún, 80 ọdún. Bí má ti ń da 70 ọdún, àwọn màláíkà pé ara asirullah fil ard. Gbogbo dáadáa tí máa ń ṣe, gbogbo iṣẹ́ tí máa ń ṣe.
فغفر له ما تقدم وما تأخر.
Gbogbo tí ó bá ti ṣe lẹ́yìn dá àforíjì fún.
وإذا بلغ أرذل العمر.
Bẹ́rù mi bá wá di pé ó ti kọjá 90 ọdún.
كتب الله.
Ọwọ́ àdì àlùsálẹ̀ lọ́mùrì. Allah ìwọ̀n dàfírì lọlẹ̀.
الله. كتب الله له مثل ما كان يعمل في صحته من الخير.
Gbogbo ọ̀sán tí máa ṣe ń bọ̀ lálàáfíà bí ọba lè ṣe mọ́ Ọlọ́run ẹ máa kọ́ sínú ìwé ẹ̀ ẹ ló ṣe.
وإن عمل سيئة لم تكتب.
Bọ́bá wa ti ṣe ń tí ọ̀dà Ọlọ́run ẹ má kọ́ mọ́. Èmi ni ẹ má kọ́ mọ́ mi ni bọ́bá ti débi ìdá àmìlà sẹ́yí àtàn lamtukta. Bàbá ìmáàmù ti débi kódà bọ́bá ṣàìdá ẹ má kọ́ mọ́. Bọ́bá ṣàìdá èrè ẹ̀mí gígùn nù.
Allahu akbar.
Àṣẹ ọlọ́njẹ́ mi tiwa lóògùn.
Àmín.
Bọ́bá dọgọ́rin ọdún Ọlọ́run ẹ máa kọ́ dáadáa rẹ̀, èyí tó bá ṣe tí ọ̀dà ẹ filẹ̀. Bọ́bá di pé ń da fírì ni ẹ máa kọ́ dáadáa tó bá ṣe, èyí tó bá ṣe láyìí dáa tó kù díẹ̀ lamtukita ẹ máa kọ́ lẹ̀. Dákun Ọlọ́run, gbogbo jama tó yàn kó yìí, iṣẹ́ ìwọ Ọlọ́run yàtọ̀ sí wa. Khalaqa samawati wal arda, wọ́n ní ìwọ Ọlọ́run ọ̀dá sánmà méjèèje, ọ̀dálẹ̀ méjèèje. Ẹ̀yin àfa, wọ́n ní kí ló fà tọ́lọ̀ ń pé òun dá sánmà méjèèje, òun dálẹ̀ méjèèje. Èyí sì tọ́lọ̀ ń kọ́ sọ̀rọ̀ sánmà kó tó sọ̀rọ̀ lẹ́lẹ̀. Wọ́n ní nítorí ká lè bá mọ̀ pé iṣẹ́ Ọlọ́run yàtọ̀ sí tiwa. Sílì lọ́lọ́run kọ́ ṣe kó tó parí ilé.
Allah.
Báwa bá parí ilé làtọ́ ṣe sílì. Ọlọ́run ní sẹ́ tèmi Ọlọ́run yàtọ̀ sí tiyín.
Allahu akbar.
Sílì ni mo kọ́ ṣe kí n tó ṣe lẹ́lẹ̀. Mo kọ́ tí àjànà.
Tabarakallah.
Kò sóko bí gẹ́gẹ́ amadi ń tara òun náà.
خلق السماوات بغير عمد ترونها.
Wọ́n ní àrífín làkàn tó gbé dúró.
وألقى في الأرض رواسي أن تميد بكم وبث فيها من كل دابة وأنزلنا من السماء ماء فأنبتنا فيها من كل زوج كريم.
Láàrin ìṣẹ́jú 5.
هذا خلق الله فأروني ماذا خلق الذين من دونه.
Àsàlátù Ànábì kan ní.
بل الظالمون في ضلال مبين.
Ọlọ́run ní mo dá sánmà méjèèje bìgẹ́rẹ́ amadi ń tara òun náà.
خلق السماوات بغير عمد ترونها.
Ẹ ní òpó wò lẹ́ni tí mo gbé sánmà dúró lórí yín.
الله.
Lẹ́yìn ọdún lọ́dọ̀ àlìkà alákùnrin kẹ́rẹ̀ máa bá gbára mi ti tó nà mí ẹsẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá ní bìgẹ́rẹ́ amadi ń tara òun náà. Òpó tọ́lọ̀ fi gbé sánmà dúró ń bẹ̀ áwì ní ẹ àmọ́ Ọlọ́run ọ̀yàn ó ní bìgẹ́rẹ́ amadi
بغير عمد ترونها.
Mo gbé sánmà dúró àti sánmà méje.
بغير عمد ترونها.
Ẹ sì bí mi pé òpó wò lọ́lọ́run rì bá sí.
نعم.
Bìgẹ́rẹ́ amadi
خلق السماوات بغير عمد ترونها. خلق السماوات بغير عمد
Ẹ máa mú yìí lọlé.
ترونها.
Khalaqa samawati.
بغير عمد ترونها. خلق السماوات بغير عمد ترونها.
Sẹ́ẹ̀mọ̀nù wa ní Ìlọrin West kọ́ yìí àbí Ọlọ́run jẹ́ ó dáa fún ẹ.
Àmín.
Gbogbo àwọn tó bọ̀ wá náà Ọlọ́run jẹ́ ó dáa fún gbogbo wa papọ̀. Jòkólẹ̀.
Àmín.
Ọlọ́run wọlé ìsinmi tí mo fẹ́ wí tí gbogbo jẹ́mọ́ bá ń wí. Ọlọ́run ní jẹ́ tó ọdẹ àrùmọ́ yín lọ́wọ́. Bighairi amadin.
Àmín. خلق السماوات بغير عمد ترونها.
Samawati.
خلق السماوات بغير عمد ترونها.
Àbábọ̀wúbì, ẹni tí ń jẹ́ head of state, ẹni tí ń jẹ́ head of state níjọ́ náà, Muawiya ní head of state ti àwọn àfa. Òun ló wà nípò pé ta ni head of state o, òun náà ni Muawiya. Àbábọ̀wúbì, kí wọn náà ya pọ̀ sádì.
ما شاء الله.
Muawiya tù head of state ni Ọbásanjọ́ ti gba tí wọ́n nu.
الله.
Allahu akbar. Ọkùnrin kan wá dé lálejò wá bá Muawiya yẹn àfa ẹlọ́bàtà kò yí pé bìgẹ́rẹ́ amadin tàrà.
بغير عمد ترونها.
Ọlọ́run kò gbé sọ́mọ̀ dúró.
بغير عمد ترونها.
Ọlọ́run wá ní bìgẹ́rẹ́ amadin, mo wá gbé sọ́mọ̀ dúró, mo dá bìgẹ́rẹ́ amadin láyé sí òpó kan tàràwùnà ẹlẹ́kàn yẹn àfa tàràwùnà tọ́lọ̀ fi tẹ̀lé amadin ọjọ́ jumla tó ń fi ẹ̀lí àkó àbí wọ́n wá ní kullu jumlatin àtàtìbàdà nakira fàyà sífà nítorí pé amadin nakira ni àbí nakira kọ́ ni amadin kullu jumlatin àtàtìbàdà nakira fàyà sífà khalaqa samawati.
خلق السماوات بغير عمد ترونها.
Khalaqa samawati.
خلق السماوات بغير عمد ترونها.
Kò sí òpó kan tarawunaha tí ẹ̀ ń rí òpó náà tí ẹ̀ ń rí ó fi tarawunaha àti sífà fún amadi bigẹ́rẹ́ bẹ́ẹ̀ ni jumla tún fi ní ah sorry kíláàsì kọ́ la wà bigẹ́rẹ́ amadi.
ما شاء الله.
Bigẹ́rẹ́ amadi.
بغير عمد ترونها.
Amadin.
بغير عمد ترونها.
Àlejò wa bá head of state ẹ̀rí ẹ̀sẹ̀ alhamdulilayi bàbá ní head of state Nàìjíríà, Abdullahi General Abdullahi Adangba, òun gan head of state, òun gan head of state. Àwọn náà dúpẹ́ pé àníyàn ń jọba.
الحمد لله.
Khalaqa samawati wal
خلق السماوات بغير عمد ترونها.
Òun náà lẹ́dí of state.
خلق السماوات بغير عمد